Ọ̀yọ́ tá a wà lóde òní ìlànà fàgọ́ ọ̀já níjọ́sí ọba ló tún tẹ̀láyé àti ọba ọ̀bọ́kà àkàndó Adéwìnbí òsákẹ́kẹ́ Adéwìnbí òkọ́ture òbàbàjà tí gbogbo ọmọ ọba Ọ̀yọ́ ń kù. Èjì ọ̀bọ̀rọ̀ aládélẹ́yẹ àtàndé ọba jíkẹ́ èbó ṣèlérí ọba tá a rí tá a kákólákó tá a kọ́fà lọ́fà akápátá lórí apáta bẹ̀ẹ̀bẹ̀ ń ròyìn gbùdù lẹ́yìn àgbàrá. Ọ̀dọ̀fin ìjàyọ̀ jẹ́ dúró de lákànú ọmọ ajá nílẹ̀ rẹ̀ gangan. Èjì ọ̀bọ̀rọ̀ aláàfin àtìbọ̀ Ọ̀yọ́ ló kọ́ jẹ kó tó dórí ọba tó wà lóyè. Àti ṣe bí Ọ̀yọ́ làárí ẹṣẹ bí rọ́ni dáín. Ọ̀yọ́ òkú ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan fínísí lọ́mọ erin tí ń fọlá yagi. Ọ̀yọ́ ló ní kárìn ká sẹ́pá ló ní ká gbẹ́sẹ̀ kó yẹ èèyàn. Èmi kì í lálẹ́ bí Ọ̀yọ́. Tí wọn ò gbóhùn erin ni Ajísọlá ọmọ àjòwú yọkọ lẹ́nu òkú ọmọ atakajà rodò. Òkú alàkẹ́ tẹ̀sọ́ sílẹ̀ wọn ò wá ẹni mọ́. Ajísọlá ọmọ àjòwú yọkọ lẹ́nu àgbààgbà kọ́bí máyẹ nísàlẹ̀ òkú. Elétò lẹ́yìn ọmọ hàmù kóró hàmù kẹrẹ̀ òjòwú ni kò lè wú yín mọ́ ìrìn bàbá ẹ̀yìn ní ìjòwú ọkọ òkú ọmọ ataka. Abọ́bakú ń bẹ lálẹ́ di Ọ̀yọ́ oníkọ́ abọ́bakú dùn lóye ìjọ òkú abọ́bakú gbogbo ní nǹkan bíi ìjogbo ọmọ bàtà bàtà nìkan àjìfà. Kálùjó ọmọ olókùn ẹ̀ṣẹ̀ Ọ̀yọ́ ilé abọ́bakú àbíkú kan bí ẹni rebi ọmọ agúnyẹ́bami epo nílé oníkọ́ ọmọ okùn ọ̀là. Mo dúró, ọwọ́ mi ò tó sí, mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sí. Àwọn àgbàkan àgbàkan wọ́n ní kí n dọ̀bálẹ̀, mo dọ̀bálẹ̀ yẹ́kẹ́. Gbogbo sí ló wọ́dé ń lọ́wọ́, ìṣíwọ́dé ń lẹ́nu oníkọ́ kálukú ọmọ ogun ọ̀la. Ìgbà tí ṣe wọ́dé ń lọ́wọ́ lálẹ́ di Ọ̀yọ́, èmi kì í lálẹ́ di Ọ̀yọ́ tẹ́ ṣe bí títí rí méjì. Ọdún bàbá kẹjẹun títí rí ní ti rí òkè ní kó ti rí kó mọ̀ wọ́n tó tọmọ rẹ̀ nípa.
Yorùbá ló láṣà o. Àgbàṣàgà, ẹ jẹ́ ká orí lẹ̀ wá. Orí àwù orí àdìdé jọ̀ǹjọ̀ǹ. Ẹ̀wù ayọ̀wọ̀ mọ́wọ́.
Tí ìmọ̀ kó mọ̀ kábíyèsí ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé.
Ṣẹ̀kẹ̀rẹ̀ má di ọmọ Àtìbà.
Ẹ àní fẹ́ gbà wá lásìkò. Mo rí àwọn ìpè, mo sì rí àwọn àtẹ̀ránṣẹ́ táwọn èèyàn ń bi mí léèrè. Ìdí nìyẹn tó torí pé ọ̀pọ̀lọpọ̀ wa, bí nǹkan bá ṣe rí la ṣe máa ń sọ. Àkọ́kọ́, kí ni tí a fẹ́ sọ fún wa? Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Abíọ́dún Olúṣèyí Mákindé, wọ́n fún àwọn ọba wa láàfin Ọ̀yọ́, wọ́n fún wọn ní ìwé ẹ̀rí, wọ́n sì gbé ọ̀pá àṣẹ lé wọn lọ́wọ́. Wọ́n fún wọn ní ìwé ẹ̀rí lónìí, wọ́n sì gbé ọ̀pá àṣẹ lé wọn lọ́wọ́. Wọ́n fún wọn ní ìwé ẹ̀rí, wọ́n gbé ọ̀pá àṣẹ lé wọn lọ́wọ́. Àwọn ẹgbẹ́ bẹ̀rẹ̀ sí ní pè mí, ààrẹ ṣe ti rí nǹkan, wọ́n ti ń bàṣà jẹ́, Aláàfin náà tó ní wọ́pẹ̀ bí wọ́n ti ṣe kínní, wọ́n lọ́mọ̀ ṣe o. Mo fi ń dá wa lójú, èyí tó kan ìjọba ìníjọba ṣe. Tá a bá wò ó láìpẹ́, kí ló dé tó pàwọn èèyàn àìwo bí nǹkan ṣe ń lọ ní ọrú ẹ̀rí àti ọ̀pá àṣẹ iná ẹ̀ ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun gbé fún Ọwá. Wọn ò gbé adé lé wọn lórí o. Gómìnà ẹnjìnìà Abíọ́dún Olúṣèyí Mákindé kò lè gbé adé lé ọba lórí, ṣùgbọ́n èyí tó jẹ́ ẹ̀tọ́ tìjọba, ìjọba ní agbára ìwé ẹ̀rí pé ẹ̀yin ni ọba o, torí lásìkò yìí abẹ́ òfin ni la wà. Ìwé ẹ̀rí ni gómìnà ó fún ẹni tí ó jọba pé tó lẹ́yìn ìgbà tí wọ́n ti mú ọ o, tá a sì ti buwọ́lù pé wọ́n lọ́ba, ìwé ẹ̀rí rèé o, ìwé ẹ̀rí rèé o pé ìwọ ni ọba tọ́ sí. Gómìnà ni ó fún ọba ní ìwé ẹ̀rí, wọ́n sì gbé ọ̀pá lé ọba lọ́wọ́. Ẹ wá já wò ó, ibi tá a ti máa ń ṣe àṣìṣe rèé ní ọ̀pọ̀ ìgbà. Ní ọ̀pọ̀ ìgbà, ẹ jẹ́ ń já lẹ̀kẹ̀ mi sẹ́gbẹ̀ẹ́ sọ́wọ́ méjèèjì ẹ̀ ká lò lọ́wọ́ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí ọmọ ọlá. Ní ọ̀pọ̀ ìgbà, ọjọ́ lẹ́yìn ìgbà tí kábíyèsí bá gbadé tán, ìní gómìnà ìní wọ́n wàá gbé ọ̀pá àṣẹ àti ìwé ẹ̀rí lé wọn lọ́wọ́. Ó sì ti máa ń ṣẹlẹ̀ rí náà kó ṣe pé ṣáájú kí ọba tó wọ ìpẹ̀bí láyé àwọn òyìnbó ìní wọ́n ti fi ìwé sí pé tó ìwọ lọba lóòótọ́, abuwọ́lù, ọ̀pá àṣẹ rèé.
Ìwé fúnfún ọba kò sí lára àṣà tiwa, àṣà tìjọba ni, ìgbàlódé ni. Sẹ́rí tí wọ́n ń ṣe ní ìsìn ní tá a bá ní ká wò ó ní ó fẹ́ ti gba ìwé ẹ̀rí lọ́dọ̀ gómìnà, kó sì ti gba ọ̀pá lọ́dọ̀ gómìnà ṣáájú kí ìlànà ti ìbílẹ̀ ó tó bẹ̀rẹ̀ ní tààràtààrà. Ó fẹ́ẹ̀ dáa ju pé ńgbà tó bá bá dádé lọ ni kó ẹsẹ̀ gbélé lọ́wọ́. Ẹja jọ máa dé òun làkàyè náà ni wákàjọ máa wo ni a sì ṣàlàyé ẹ̀.
Tí wọ́n bá débi tí bílẹ̀ gbéjọ wọn níjọ́ tí ó ní níbẹ̀ gan.
Ìyẹn tó ti dáa jù nu kí ìjọba ó ti ṣe ètò tiwọn. Ìwé ẹ̀rí ni a ti fún ọ, ọ̀pá àṣẹ ni a ti fún ọ, àti buwọ́lù, ó ti dọba látòní lọ. Lẹ́yìn ìgbà tí ìjọba ti ṣe tiwọn èyí tán, ọba Aláàfin ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọ ìpẹ̀bí, kèétí ìdé adé, kèédé adé, yóò wọ ìpẹ̀bí, kèétí ìdé adé. Tọrọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹsẹ̀ pé mo kò tí ì ṣé gómìnà ní ọ̀gbàdé fún ọba. Èyí ẹ̀yin èyẹ já máa fọkàn bá wa lọ. A ti wà ní kíláàsì yàrá akẹ́kọ̀ọ́ yìí ti pẹ́, a ti wà ṣe fún ọwá bàbá wa ọwá ní ilẹ̀ Ìjẹ̀ṣà. Ẹ̀rí látìgbà tí kábíyèsí ọwá ti gba ìwé ẹ̀rí báyìí, wọ́n ẹ̀rí ìpẹ̀bí sì ń lọ lọ́wọ́. Nínú àwọn ìpẹ̀bí àwọn bàbá wa, wọ́n kọ́kọ́ ṣèkan ọlọ́jọ́ 7, ọlọ́jọ́ 14 ń bẹ. Tí Aláàfin, ìpẹ̀bí Aláàfin a máa gùn, ó lè tó òṣùpá 3, ṣùgbọ́n nínú òṣùpá 3, ọjọ́ 7 kan ń bẹ tí wọ́n, bóyá ọjọ́ 7 ni o, bóyá ọjọ́ 14 ni o, tí wọ́n gba adé, tí wọ́n ti gba adé. Ẹja máa jó yé wa.
Láyé wọn.
Network ń dà wá láàmú lórí Facebook. Network ń dà wá láàmú, ó ń dà wá láàmú lórí Facebook.
Ogun ló jà lọ́yọ̀ọ́ àkọ́kọ́, ńlọ́tún Ọ̀yọ́ àkọ́kọ́ ká. Ọ̀yọ́ tá a wà lóde òní ìlànà fàgọ́ ọ̀já níjọ́sí, ọba ló tún tẹ̀láyé àti ọba ọ̀bọ́kà àkàndó Adéwìnbí òsákẹ́kẹ́ Adéwìnbí òkọ́ture òbàbàjà tí gbogbo ọmọ ọba Ọ̀yọ́ ń kù. Èjì ọ̀bọ̀rọ̀ alálẹ̀ yàlé ọba jíjẹ́ èbó ṣèlérí ọba tá a rí tá a kápólápó tá a kọ́fà lọ́fà akápátá lórí apáta ìbẹ̀ǹbẹ̀ ń ròyìn gbùdù lẹ́yìn àgbàrá. Ọ̀dọ̀fin ìjàyè òjẹ́ dúró de lákànlú ọmọ ajá nílẹ̀ rán gangan. Èjì ọ̀bọ̀rọ̀ Aláàfin Àtìbà Ọ̀yọ́ ló kọ́ jẹ kó tó dórí ọba tó wà lóyè. Àti ṣe bí Ọ̀yọ́ làárí ẹṣẹ bí rọ́ni dáín. Ọ̀yọ́ òkú ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan pínísí lọ́mọ erin tí ń fọláyà bí Ọ̀yọ́ ló ní káyà kápá ló ní ká gbẹ́sẹ̀ kó yẹ èèyàn. Èmi kì í lá.
Lórí network ẹ ló ń dà wá láàmú, ẹ má jẹ́ ká bínú. Àwa tá a bá sì ń wọlé, má bá wa tẹ lọ́fẹ̀ẹ́, má bá wa tẹ like. Torí ìdí èyí, kábíyèsí wa Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, wọ́n ti gba ìwé ẹ̀rí àti ọ̀pá àṣẹ ni. Ní tèmi, eléyìí dáa torí ẹ̀ bá ṣe pé a ya àwòrán rẹ̀, inú ilé ni wọ́n ti ṣe. Eléyìí ní jẹ́ wípé ìjọba ti fọwọ́ sí o. Ní wọ́n ẹ̀sẹ̀ wàá lọ sọ́yọ́, ọba ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀bí ní báyìí o. Torí náà yìí táwọn wò pé ká.
Mẹ́rin ṣé wọn ò gbóhùn erin ni Ajísọlá ọmọ àjòwú yọkọ lẹ́nu òkú ọmọ atakajà rodò òkú Àlàkẹ́ tẹ̀sán.
Torí náà mo fi ń dá wa lójú wípé kábíyèsí wa, wọ́n bẹ̀rẹ̀ ìpẹ̀bí báyìí. Ìpẹ̀bí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ báyìí. Ẹ̀yìn tó yẹ kí wọ́n ṣe bí wọ́n ṣe dé tí wọ́n wọ ìlú náà ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ní kánmọ́kánmọ́ o, ìwé ẹ̀rí rẹ̀ ní, a sì ti bu ọwọ́ lù, ọ̀pá àṣẹ ní, ìwọ ni Aláàfin báyìí o. Ó yá, tara ṣàṣà bàbá wa, ẹ máa lọ sí Ọ̀yọ́ o, ẹ lọ bẹ̀rẹ̀ ìpẹ̀bí. Torí náà ìtọ́jọ́júṣe ìjọba níjọba ti ṣe o, léyìí tí ò tako, kò ní í ṣe pẹ̀lú àṣà tiwa, tìjọba nìyẹn títí báyìí. Tó ti yé àwa tí a wà ní yàrá ìkẹ́kọ̀ọ́, a kú oríire. Àwọn yẹn ti ń kí wa kú oríire, àwọn yẹn ti ń kí wa kú oríire lọ́tùn lósì.
Àwọn ọ̀wá ẹni mọ́ Ajísọlá ọmọ àjòwú yọkọ lẹ́nu àgbààgbà kọ́ bí máyẹn nísàlẹ̀ òkú. Ẹlẹ́sìn lẹ́yìn ọmọ àwọn.
Ìpẹ̀bí Aláàfin Ọ̀yọ́, ó máa ń ṣe díẹ̀, ó sì jẹ́ nǹkan tí ó kó nǹkan sínú púpọ̀. A ní lè mẹ́nu bà á, ṣùgbọ́n àwọn díẹ̀ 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 bẹ̀ náà tá a bá lè sọ, á sọ ìpẹ̀bí Aláàfin Ọ̀yọ́, á sọ nípa ìpẹ̀bí Aláàfin Ọ̀yọ́. Ẹ fọkàn balẹ̀ o, á sọ nípa ìpẹ̀bí Aláàfin Ọ̀yọ́, gbogbo bó ní ìpẹ̀bí ṣe ń lọ, bó la ṣe máa ń ṣe ìpẹ̀bí àti gbogbo àwọn ìgbésẹ̀ tó máa ń tẹ̀lé ìpẹ̀bí Aláàfin Ọ̀yọ́.
Hàmù kẹrẹ̀ òjòwú ní kò lè wú yín mọ́ ìrìn bàbá ẹ̀yìn ní ìjòwú ọkọ òkú ọmọ akakajà rodò. Abọ́bakú ń bẹ lálẹ́ di Ọ̀yọ́.
Torí náà, ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Ọba Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé, ó ti di Aláàfin láti òní lọ. Ìjọba ti bu ọwọ́ lù ú, ìpẹ̀bí ti bẹ̀rẹ̀ nu. Ìjọba ti bu ọwọ́ lù ú pé ìwọ ni bàbá wa, ìwọ ni Aláàfin Ọ̀yọ́.
Oníkọ́ abọ́bakú dùn lóye ìjọ òkú abọ́bakú gbogbo ní nǹkan bí ìjogbo.
Network ni o, ẹ mẹ́jà bínú, à ń ṣe network ń dà wá láàmú gidi gan, ń dà wá láàmú gan. Torí náà network yẹn ni máa ń dà wá láàmú, àníjà bínú ni.
Ìjó ọmọ olókùn ẹṣin Ọ̀yọ́ ilé abọ́bakú àbíkú kan bí ẹni rebi ọmọ agúnyẹ́bami epo nílé oníkọ́ ọmọ okùn ọ̀la. Mo dúró ọwọ́.
Torí náà, tó bá ń gbọ́ àròsọ ọ̀rọ̀ pé kábíyèsí ọ̀wọ́ ìpẹ̀bí, rárá o, kábíyèsí ò tí ì bẹ̀rẹ̀ pẹ̀bí. Òní ni kábíyèsí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìpẹ̀bí. Ìjọba ti fún kábíyèsí níwèé àṣẹ, ìjọba ti fún kábíyèsí níwèé àṣẹ. Kábíyèsí ó ṣẹ̀ṣẹ̀ wọ ìpẹ̀bí gangan ní báyìí. Èyí tí wọ́n ṣe ń ojúṣe ìjọba níjọba ṣe, bá a ṣe ń kéde ẹ̀ tá à ń fọn rere ẹ̀ fún wa. Ojúṣe tìjọba ni ìjọba ṣe. Ojúṣe ti àṣà àti ìṣe àti àwọn tí wọ́n ń mú ọba wọ ìpẹ̀bí lọ́yọ̀ọ́, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ báyìí ni nígbà tí wọ́n ti dé. Bàbá ìyájì náà ni ó fa kábíyèsí lé wọn lọ́wọ́ gẹ́gẹ́ bí ìlànà àti àṣà wa. Ẹni tó kù tí ó ṣe tí ó fa bàbá fún àwọn tí ó mú bàbá wọ ìpẹ̀bí lọ́wọ́ náà ni bàbá ìyájì.
Mi ò tó sí, mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sí. Àwọn àgbàkan àgbàkan wọ́n ní kí n dọ̀bálẹ̀, mo dọ̀bálẹ̀ yẹ́kẹ́. Gbogbo òsì ló wọ́dé ń lọ́wọ́, ìṣíwọ́dé ń lẹ́nu. Oníkọ́ bálùkù ọmọ okùn ọ̀la. Ìgbà tí ṣe wọ́dé ń lọ́wọ́, wọ́dé ń lẹ́nu tán ni mo bá gbé ṣe lọ́jà àwọn òrà, mo gbé ṣe lọ́jà àwọn òjẹ. Wọ́n ní ká tó jẹṣẹ́ àdọ̀bálẹ̀ bí oníkọ́ bálùkù ọmọ okùn ọ̀la náà ni ọmọ akutọ̀ ẹ̀yà tọ̀ ẹ̀yà ṣàlejò. Ẹgbẹ́ fọlọ́kùn ẹṣin Ìbàdàn kọ́ má bolókùn ẹṣin Ọ̀yọ́ nínú jẹ́ mọ́. Èèyàn tí òkú bá kú ńlá mọ̀ lólókùn ẹran ọmọ bàtà bàtà níkun àdìfà. Ẹ ǹlẹ́ o, oníkọ́ ọmọ olókùn ẹṣin Ọ̀yọ́ ilé ọmọ abọ́bajó kóṣó ẹ̀yìn ọ̀rọ̀ ìfàtàn ikùn sì yọ bí arú. Má lè pa ojú ń tàlejò, ojú ń tiẹ́ nínú gbá ọmọ yọkọ̀tọ̀ níkun àdìfà.
Torí náà, mo rò pé ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ wa ń béèrè nípa yìí pé ṣé kábíyèsí ò ní wọ ìpẹ̀bí ni, mo ti dá wa lóhùn. Fáwọn tá a bá ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìta ńlá yìí wa ni wípé èyí tá a rí tí wọ́n gbé ìwé ẹ̀rí àti ọ̀pá àṣẹ lé ọba wa Aláàfin Ọ̀yọ́ lọ́wọ́, ìlànà nìyẹn, tìjọba nìyún, tìjọba nìyẹn, tìjọba nìyẹn, ó kankan dẹ̀ nìyẹn. Tẹ́ ẹ̀ bá dẹ̀ mọ̀ lẹ́dẹ̀ tí mọ̀ yín ṣẹ̀ṣẹ̀ wá lọ sí pẹ̀bí ìjọ tó bá wọ́ bá gbadé, gbogbo wa láwàá gbọ́ èrò girigiri, ẹsẹ̀ girigiri iná ẹ̀ ni ó wàá tẹ̀lé wa lọ sí Ọ̀yọ́ Aláàfin.
Ọyá, ẹ jẹ́ ká kí wọn lálẹ́ bí Ọ̀yọ́, a kì í rọ́bà fún lálẹ́ bí Ọ̀yọ́. Ọyá, ẹja lọ rèé kálàfin ọmọ àjọ.
Torí mo bẹ̀rẹ̀ sí ní gba ìpè, mo sì ń gba àtẹ̀ránṣẹ́, mo wá rí i pé kò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Tẹ́mi bá dẹ̀ ti gba ìpè àbí àtẹ̀ránṣẹ́ bíi 10 lórí ọ̀rọ̀ kan, mo wá wò pé àwọn tó láǹfààní àti kàn sí mi nu, mo mọ̀ pé bí ó ṣe rí lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nu ni ló jẹ́ ká tètè jáde, ká tètè ṣàlàyé fún wọn yí pé kábíyèsí ó lọ ìpẹ̀bí o, wọ́n wọ ìpẹ̀bí o, wọ́n wọ ìpẹ̀bí. Èyí tó kan ìjọba, tó kan ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, tó kan gómìnà ni wọ́n ti ṣe yìí. Ẹ rí i pé irú ẹ̀ náà la ṣe ní Iléṣà náà. Ìjọba ti bu ọwọ́ lù ú. Ìjọba bá wùjọba, ìjọba lè gbé fún wọn. Tó bá wùjọba, ìwé ẹ̀rí pé wọ́n láláàfin, wọ́n lè fún jọ́ náà. Tó bá wùjọba, wọ́n lè fún jọ́ tó bá gbadé. Tó bá sì wùjọba, ìjọba ní ẹ lọ gbéwèé ẹ̀rí bá ní ààfin. Ṣùgbọ́n tó dáa jù náà ni pé tàbá ní káwò tó bá tí ó pa àṣà wa lé iná ẹ̀ ni wípé kíjọba ó ti fún wọn ní ìwé ẹ̀rí, kí wọ́n sì ti fún wọn ní ọ̀pá àṣẹ kó tó di pé wọ́n wọ ìpẹ̀bí. Kìí ṣègbà tí ọba wa gbó wà tán ni gómìnà ẹsẹ̀ wàá máa wá gbélé lọ́wọ́. Eléyìí lọ́fẹ̀ẹ́ dáa jù tèmi wò lémi ní èrò tèmi ní o. Eléyìí pé a ti fà ọ́ lẹ̀, àwa ìjọba ti bu ọwọ́ lù, ọ̀yà máa lọ lù lọ́ máa ṣe ètò ẹ̀, lọ́ máa ṣe ètò lọ. Eléyìí dáa. Nítorí sì fi dáa ni wípé gbogbo ìnígbà o, ẹ mọ̀ pé àlùbọ́sà ń rùn, Àwọn èèyàn sẹ́ni ọlọ́tẹ̀lẹ̀yẹ, èèyàn ọlọ́tẹ̀lẹ̀yẹ, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè mí nílùú òyìnbó. Bẹ́ẹ̀ ṣe ń pè mí Canada, wọ́n ń pè mí lamẹ́ríkà, wọ́n ń pè mí London, wọ́n ń pè mí Malaysia pé ààrẹ, àlùbọ́sà òórùn dọ́dọ̀ àwọn náà sáyìn náà jẹ́ àlùbọ́sà ni. Mo ṣe mọ̀ pé àwọn ọ̀gá náà máa jẹ àlùbọ́sà, kò sẹ́ni tí èè jẹ àlùbọ́sà. Ìlọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ bíi tolúwa nílẹ̀ ni torí àwọn alálùbọ́sà àti wọn àti ẹ̀ bí wọ́n bá lọ ilé ẹjọ́ ní ìsìn, ìjọba ti bu ọwọ́ lù lọ́dọ̀ ìjọba. Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé ó ti di Aláàfin látòní lọ, ṣùgbọ́n ìpẹ̀bí, lẹ́yìn ìgbà tí wọ́n bá wọ ìpẹ̀bí tán ni wọ́n ó tó wá dé adé. Ẹ rí i pé gbogbo àwọn ìpẹ̀bí Ọ̀yọ́, gbogbo ẹ̀ ní sọ ah oh, network yìí mọ̀ wá nìkan o. Ṣé ẹ̀yin olólùfẹ́ mi sáà ní lọ wá hòtẹ́ẹ̀lì kan gbà tá a fi ṣàlàyé nípa ìpẹ̀bí Ọ̀yọ́ yìí, àbí kí n lọ sọ́yọ́ gan ni ká lọ sọ ìpẹ̀bí Ọ̀yọ́ gangan bẹ̀, torí network ti ń dà mí láàmú. Nítòsí yẹ ká farabalẹ̀ gbọ́, ẹ̀kọ́ ńlá ni ọba Aláàfin Ọ̀yọ́ tí ọba jẹ nípele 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 nípele, torí tá a fẹ́ sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ wa a tún lè má lè sọ, a tún lè má lè sọ. Kọ́lọ̀ ń jẹ́mi bàbá wo gùn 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 kí wọ́n wá dàgbà, kí wọ́n dògbò, tí wọ́n fi lọ síbi àwọn àgbà ń rè, kí wọ́n pẹ́ kéré, kí wọ́n lò lé 50 ọdún lórí oyè, lórí ìtẹ́ àwọn bàbá wọn, kí wọ́n lo 200 ọdún lórí ìtẹ́ àwọn bàbá wọn. Ó lè jẹ́ ẹ̀kan tí màá bá sọ yìí, ó lè jẹ́ mi kọ́ màá tún sọ rúùtàn bí ọba ṣe ń wọ̀ pẹ̀bí, ó lè jẹ́ lòmíì ní ọ̀sán lọ́jọ́ iwájú. Ìdí nu tó ṣe wípé wíwọ ìpẹ̀bí Aláàfin Ọ̀yọ́ ní tí ò ṣe é mọ̀ gbọ́ ni èmo fi ń wòye pé bóyá lọ wá òtẹ́ ẹ̀kan gbà ní o, ibi tí network bá ti dáa, torí ibi tá a wà ẹ́ rí i pé ó ti dúró báyìí bí ṣe ń dà wá láàmú yìí. Ní tó sì yẹ ká kọ́ ẹ̀kọ́ ká mọ̀ ní nípele nípele, nǹkan bẹ́ńbẹ́, nǹkan bẹ́ńbẹ́. Ìnígbà táwọn èèyàn pè mí, Aláàjì Àbáàsì, Aláàfin ọmọ wọ̀pẹ̀ bí mo ní akí aláàdí kí ni kò lè tó báyìí, Aláàfin ọwọ́ pẹ̀bí, ìpẹ̀bí Aláàfin Ọ̀yọ́ wá jẹ́ ṣeréṣeré, kì í mọ̀ ẹ́ ṣeré. Ìjọ tí Aláàfin bá wọ ìpẹ̀bí, tó bá di pé wọ́n mú dé ibì kan nílé Ṣàngó, tí ọba bá bà sí lára, àwọn tó bá wà ńbẹ̀ tí wọ́n bá rí ojú rẹ̀, wọ́n mọ̀ yí pé ó ti gbọ́dọ̀ mọ koríkì àwọn bàbá rẹ̀. Torí náà, gẹ́gẹ́ bí n tá ń béèrè, àárẹ̀ mò ń sọ, mò tún sọ báwọn èèyàn ṣe ń darapọ̀ mọ́ wa. Àwọn èèyàn ń béèrè wípé ààrẹ Lájí Àbáàsì ṣèṣe pé wọ́n tún fẹ́ bàṣà jẹ́ Aláàfin ọmọ wọ pẹ̀bí, wọ́n sì ti fi jọba. Kèétí ìjọba o, kèéjọba o. Ìjọba ló gbé ìwé ẹ̀rí lé lọ́wọ́ pé a ti buwọ́lù ìwọ lọ́ba, ìwé ẹ̀rí rèé. Wọ́n sì ti gbé ọ̀pá àṣẹ lé lọ́wọ́, wọ́n wàá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀bí. Ìtọ́wá kan náà ni wípé a ti rí ìwé ẹ̀rí, a sì ti rọ́pa àṣẹ. Ìyìn tí gbogbo wa ń dúró dè ní pé jọ̀wọ́ l'Aláàfin ó dé adé. Ìpẹ̀bí wa lè jóṣù 3, ṣùgbọ́n nínú oṣù 3 àwọn ibì kan ń bẹ tí kábíyèsí ti lè jáde sí wa. Ó lè jẹ́ ọ̀sẹ̀ kan, ó lè jẹ́ ọ̀sẹ̀ 2 tí wọ́n ó dé adé. Ẹja fojúléde. Ó lè jẹ́, ẹ mọ́tì mí gbọ́, ó lè jẹ́ ọ̀sẹ̀ kan, ó lè jẹ́ ọ̀sẹ̀ 2 tí kábíyèsí ó dé adé, tí gbogbo wọn ó sì rí. Ìpẹ̀bí ń sì ń tẹ̀ síwájú tóṣù 3 wọn ò fi pé. Ìpẹ̀bí Aláàfin Ọ̀yọ́ yàtọ̀ sí gbogbo ìpẹ̀bí o. Kìí ṣe pé èmi náà ń pẹ̀pẹ̀ bí. Èyí tá a bá lè sọ ń bẹ̀ á sọ, èyí tá a bá lè sọ ń bẹ̀ á sọ, èyí tá a bá sì lè sọ ń bẹ̀ á tiẹ̀ fọ́ sí wẹ́wẹ́, á fọ́ sí wẹ́wẹ́ kẹ́ ẹ bá lè mọ̀. Ẹ rí bá Aláàfin ó ti mọ̀ ti yàrá kó sínú yàrá. Nǹkan bẹ nílẹ̀ Yorùbá, kan bẹ nílẹ̀ Yorùbá. Torí náà o, akíbaba wa o, Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, bàbá ti gba ọ̀pá àṣẹ, wọ́n sì ti gba ìwé ẹ̀rí lọ́wọ́ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìyẹn tó kù ní báyìí, bàbá ti ṣetán o, bàbá ọ̀wọ̀ ìpẹ̀bí. Mo sì rí pé a ti rí fọ́tò bàbá àti bàbá wa àwíṣẹ àgbáyé, bàbá wa ọ̀jọ̀gbọ́n Wándé Abímbọ́lá léyìí tó jẹ́ wípé iṣẹ́ ti bẹ̀rẹ̀ o, iṣẹ́ ti bẹ̀rẹ̀ fún bàbá wa oní, iṣẹ́ ti bẹ̀rẹ̀. Torí náà o, èyí tá a rí tí bàbá gba ìwé ẹ̀rí àti ọ̀pá àṣẹ lọ́dọ̀ gómìnà wa, Ẹnjìnà Olúṣèyí Mákindé, ojúṣe ìjọba sí ọba tó bá jẹ ni wọ́n ṣeun. Ìjọba lè fún yàn ṣáájú, wọ́n sì lè fún yàn lẹ́yìn ìgbà téèyàn bá ti dé adé tán. Tẹ́ ẹ bá wo ti Iléṣà náà, wọ́n ti fún wọn kí bàbá ó tó wọ ìpẹ̀bí. Mo rò pé ó ti yé wa, ó ti yé wa báyìí. Bẹ́ẹ̀ náà láti ṣe eléyìí. Tẹ́ ẹ bá dẹ̀ wò lọ́dọ̀ tèmi, gẹ́gẹ́ bí mo ti sọ, èrò tèmi ni eléyìí ló dáa jù.
Ká ti máa fún àwọn ọba ní ìwé ẹ̀rí àti ọ̀pá àṣẹ ṣáájú kí wọ́n tó lọ sí ìpẹ̀bí. Kò sì sí nǹkan míì táwọn ìjọba fi wò ó pé ká máa ṣe báyìí, torí ọ̀pọ̀lọpọ̀ gbà míì ọ̀rọ̀ pé á pe ẹjọ́, á ṣe gbogbo ẹ̀, wọ́n máa ń fi àkókò ṣòfò. Ẹ gbọ́dọ̀ dádé fún o, ẹ gbọ́dọ̀ fi jọba lọ́dọ̀ ìjọba ní ìsìn. Aláàfin àti lálàáfin ó ti dìtàn àti ní Aláàfin nu. Ọwọ́ àpò ọjọ́ tí a wàá ṣe kí ni o, tí wọ́n wàá dé adé tálàáfin ó jáde sí wa nígbà Aláàfin bá dé adé tálàáfin ó jáde wa, ẹ ó sì níbi tá a ti ń dé adé. A sọ gbogbo bí ọba ṣe ń wọ ìpẹ̀bí, bí Aláàfin ṣe ń wọ ìpẹ̀bí, gbogbo ìpele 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 ẹ̀ ńlá sọ fún wa gẹ́gẹ́ bí mo ṣe ṣe àdéhùn, bí mo ṣe ṣe àdéhùn. Eléyìí ṣe wótò wótò òdìlówó bá a ṣe ń ṣe nǹkan lẹ̀ Yorùbá. Torí náà mo kí gbogbo àwọn ọmọ Yorùbá, mo kí gbogbo àwọn ọmọ òtù bẹ́ẹ̀ látòrí bàbá mi Ọ̀nìrìsà Ọ̀jájá Ògúnwùsì ẹnu ìtàn ẹni ìtàn kábíyèsí. Mo sí fìlà forí adé o, mo wólẹ̀ forí adé o, mo wólẹ̀ forí adé o. Mo kí gbogbo lọ́balọ́ba o, gbogbo lọ́balọ́ba, bàbá mi Aláké tilẹ̀ Ẹ̀gbá, bàbá mi Elékòó ti Èkó, Àkárìgbò Rẹ́mọ o, Àwùjalẹ̀ Ìjẹ̀bú, Alákétu Olúùlàrò. Mo kí gbogbo bàbá mi Ọ̀kẹ́rẹ́ Ṣakí, Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn. Mo kí bàbá mi ilé gbàgbé bàbá mi láéláé, bàbá mi Ọlọ́fà ọmọ Ọlálọ́mí ọmọ Abísùnjókọ. Mo kí bàbá mi Ọlọ́fà o, mo kí bàbá mi o Ìwé Adó. Mo kí gbogbo pelúpelú o, gbogbo ẹ̀yin ládéládé ládéládé ilẹ̀ Èkìtì pelúpelú tó fi dọ́dọ̀ bàbá mi Déjì. Mo kí bàbá mi ọba Oǹdó o, mo kí bàbá mi Ọlọ́wọ̀ ọba Ọ̀wọ̀ tó fi délé Bìíní o, tó fi délẹ̀ Dẹ́tà, tó fi dé ilẹ̀ Ẹdó o. Mo kí bàbá mi o Onípọ́pọ́ Onínànà Alákẹ́tù o. Mo kí gbogbo yín o. Mo kí bàbá mi o, ọba mi Àtáọ̀jà Òṣogbo, ọwọ́ Ọbọ̀kún Àdìmúlà. Mo kí gbogbo ọba ilẹ̀ Ìjẹ̀ṣà o. Mo kí bàbá mi o. Mo kí gbogbo ọba tí ń bẹ ní ìpínlẹ̀ Kwara àti ilẹ̀ Kogi o, gbogbo ọba ládéládé o. Mo kí bàbá mi, bàbá mi Olóró ti Òró, ẹ kú oríire o, ẹ kú oríire. Ẹgbẹ́ boríire kọ̀rẹ́ mi, èmi gangan lóríire kan o. Ìtẹ̀ lọ sí Òró, ìlọjọ́ láàfin bàbá mi. Kí ló jó rí bẹ́ẹ̀ ni wípé bàbá mi Olóòró tó ẹsẹ̀ jẹ lóṣù tó lọ, lọ́dún tó lọ, bàbá mi Olóòró àti bàbá mi Aláàfin Ọ̀yọ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n o. Boríire kọ̀rẹ́ mi, èmi gangan lóríire kan o. Mo kí bàbá mi Olóòró o, mo kí bàbá mi Eléṣìẹ́, mo kí gbogbo lọ́balọ́ba o, mo kí gbogbo ọba àrán pátápátá. Mo kí bàbá mi o Ọ̀ràngún Ilé Ìlá, ọba ilẹ̀ Gómìnà. Mo kí bàbá mi o. Mo wá kí bàbá mi Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, kábíyèsí o. Mo kí gbogbo lọ́balọ́ba o, a kí oríire o, a kú oríire o. Torí náà Aláàfin Ọ̀yọ́ bàbá wọn bẹ̀rẹ̀ ìpẹ̀bí báyìí. Bákan náà mo wá kí, torí pé ẹni tí wọ́n torí ẹ̀ pàdé ìwé ní í jẹ, mo kí bàbá mi o, Ẹnjìníà Olúṣèyí Abíọ́dún Mákindé, gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gígì nígbà tó jó níbejì, àdúpẹ́ o, àdúpẹ́ o. Ilé ẹjọ́ gba onídùúró Aláàjì wa Oríyọmí Hamzat, ilé ẹjọ́ gba onídùúró wọn. Bákan náà ni wọ́n gba ti olórí Naomi àti ọ̀gá iléèwé Fàṣásí. Àdúpẹ́ o, àdúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, a sì dúpẹ́ lọ́wọ́ gbogbo lẹ́nilẹ́ni, léèyàn léèyàn látòkè tó fi délẹ̀ pátápátá káàkiri àgbáyé. Àdúpẹ́ o, àdúpẹ́ o, wọ́n gba onídùúró wọn.
Yọkọ lẹ́nu abikùn tọ̀tọ̀ lẹ́yìn. Pàǹdùkú bì sóòlù. Ibi tó ti ní kólówó gbowó tí wọ́n kọ́ dá sọ́wọ́ rẹ̀ lẹ̀. Ṣé kó lè bá a dìjà? Kó lè bá a dá kan ní? Kọ́ba aládé ó lè ríhun jẹ ní. Ọ̀yọ́ máa láàfin òjò pàṣẹ kẹrẹ má di ọmọ Àtìbà. Babaláwo ló dé bá pé bí wọ́n bá kù ṣe rìnrìn rìn. Bí wọ́n bá débi tí bílẹ̀ gbé yọ̀ wọ́n níjọ́sí, ó ní níbẹ̀ gan-an láàyè wọn. Ibi ilẹ̀ gbé yọ̀ wọ́n làwọn èèyàn ọ̀hún dúró sí. Ibẹ̀ lọ́yọ́ àkọ́kọ́ kó wọn tó jà níbẹ̀. Ogun ló jà lọ́yọ̀ọ́ àkọ́kọ́. Ńlọ́tún Ọ̀yọ́ àkọ́kọ́ ká. Ọ̀yọ́ tá a wà lóde òní. Ńlá mọ̀págbọ́ ọ̀já níjọ́sí. Ọba ló tún tẹ̀láyé àti ọba Ọ̀bọ́kà Àkàndó. Adéwìnbí òsákẹ́kẹ́. Adéwìnbí òfò.
Torí náà, gẹ́gẹ́ bí ìbéèrè tí à ń béèrè, bí mo sì ṣe ń tẹnu mọ́, kábíyèsí wa ti gba ìwé ẹ̀rí àti ọ̀pá àṣẹ lọ́wọ́ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bàbá ó ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ìpẹ̀bí ní báyìí o. A rí i pé gbogbo fọ́tò tá a bá rí.
Ṣẹ̀ṣẹ̀ wàá bẹ̀rẹ̀ pẹ̀bí gbogbo ohun tó kù tí wọ́n ó ṣe títí tí wọ́n fi dé adé, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Máa sí ojú òpó sílẹ̀, ń sí ojú òpó sílẹ̀. Òǹkà ẹ̀rọ tá a fi pè mí náà ní +234 +234 8023687432. Ẹ bá mi tẹ̀, ẹ bá mi tẹ̀ fáwọn èèyàn pé o lẹ́ẹ̀kan sí 08023687432. Iná ní òǹkà ẹ̀rọ tí ẹ fi pè tẹ́ fi bá wa dá sí ètò. Òǹkà ẹ̀rọ tẹ́ fi pè tẹ́ fi bá wa dá sí ètò náà nìyẹn. Òǹkà ẹ̀rọ tẹ́ fi pè tẹ́ fi bá wa dá sí ètò, àwa tá a bá fẹ́ dá sí ètò ní àṣálẹ́ ètò ní àbí alẹ́ ètò ní +2348023687432. Iná ilẹ̀ fi bá wa dá sí ètò. Lẹ́ẹ̀kan sí, 08023687432 láfi dá sí ètò ní alẹ́ tòní.
Kúrẹ́ ìbàbàjà tí gbogbo ọmọ ọba Ọ̀yọ́ ń kù. Èjì ọ̀bọ̀rọ̀ aládélẹ́yẹ Àkàndé ọba.
Àwa tá a wà lórí TikTok náà, òǹkẹ̀rọ kan náà tí gbogbo owó lò nù, òǹkẹ̀rọ kan náà tí gbogbo wa tá a máa lò náà nìyẹn. Òǹkẹ̀rọ tá a lò nù 08023687432. Àwa tá a bá fẹ́ dá sí ètò, ẹ já sí pápápá, torí èmi náà ò fẹ́ kí ètò yìí ó gùn jù. Ẹ já sí pápápá, òǹkẹ̀rọ tá a lò nù, yálà lórí TikTok ni o àbí lórí Facebook ni, òǹkẹ̀rọ tí a máa lò nìyẹn, 08023687432.
Ilé ìbò ṣèlérí ọba tá a rí tá a kákólákó tá a kọ́fà lọ́fà akápàtà lórí apáta ìbẹ̀ǹbẹ̀ ń ròyìn gbùdù lẹ́yìn àgbàrá. Ọ̀dọ̀fin ìjàyọ̀ jẹ́ dúró de lákànlú ọmọ ajá nílẹ̀ rán gangan. Èjì ọ̀bọ̀rọ̀ Aláàfin àtìbọ̀ Ọ̀yọ́ ló kọ́ jẹ kó tó dórí ọba tó wà lóyè. Ajíṣe bí Ọ̀yọ́ làárí ẹṣẹ bí rọ́ni dáín. Ọ̀yọ́ òkú ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan pínísí lọ́mọ erin tí ń fọlá yájú Ọ̀yọ́ ló ní kárìnká sẹ́pà.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, ẹ má bínú. Bẹ́ẹ̀ ni o, mo kí bàbá mi Olówù o, Olówù ọba ńlá tilẹ̀ Òwu. Mo kí bàbá mi Olówù ní ilẹ̀ Ẹ̀gbá ní Abẹ́òkúta. Ẹ má bínú, mo kí gbogbo ládéládé. Bákan náà, Oyèlúdé Adékúnlé, bàbá tí Lájí Àbáàsì ni, mo kí bàbá mi o. Ní ìgbàgbé bàbá mi ọba Olúfọ́n Ifọ̀n Òròlú, Ifọ̀n adéèrè ò níye. Mo ìgbàgbé bàbá mi Olúfọ́n Ifọ̀n Òròlú. Ẹnìkan ti wà lójú òpó, ẹnìkan ti wà lójú òpó. Hello.
Hello.
Ẹ kú alẹ́ o.
Ẹ káalẹ́ sà o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Akíndélé ló ń sọ̀rọ̀ ṣe o.
Àṣẹ o, àṣẹ o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí Ọlọ́run tó dá Alhaji Oríyọmí Hamzat sílẹ̀ láyọ̀ àtàlàáfíà lẹ́nu.
Ẹ ṣé gan ni.
Bákan náà la dẹ̀ kí gbogbo àwa ọmọ káàárọ̀ oòjíire pé a kú oríire tí
Òòtù òjíire, àwọn ọmọ òòtù òjíire.
Òjíire, ó tù òjíire.
Bẹ́ẹ̀ ni.
Tí ọba Aláàfin Ọ̀yọ́, kádé pẹ́ lórí o, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀ o.
Kábíyèsí, mo sí fìlà o.
Kí òkìní kó di ẹ, kí ìrùkẹ̀rẹ̀ kó di Òkìní o.
Òkìní.
Bẹ́ẹ̀ni, dúpẹ́ fọlọ́run.
Ẹ ṣé. Nígbà tẹ́yìn náà rí i pé wọ́n ti gbéwèé ẹ̀rí àti ọ̀pá àṣẹ, ṣé ẹ ní máa wò pé ṣé kábíyèsí ò ní wọ̀ pẹ̀bí ni?
Ẹ àwọn náà ń wò bẹ́ẹ̀ náà, àkànfẹ́ yá ẹnu láti sọ̀rọ̀ ni.
Ṣùgbọ́n
Ó dà pé eléyìí tún yàtọ̀.
Sálàyé tá a wá ṣe só yé wa?
Ó yàtọ̀.
Só ti wá yé wa báyìí?
Bẹ́ẹ̀ni, ó yé wa yékéyéké.
Ẹ bá a ṣe ṣe fún bàbá wa, bá a ṣe ṣe fún bàbá wa wá lẹ́sà nìyẹn, torí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bá ní kí wọ́n má tí ì fún wọn níwèé ẹ̀rí, kí wọ́n má sì tí ì fún wọn lọ́pàá àṣẹ kí wọ́n tó wọ ìpẹ̀bí, àwọn tí wọ́n láwọn fẹ́ lọ ilé ẹjọ́ àbáwọn ò ní gbà, wọ́n wàá máa fi àkókò wa ṣòfò ní ìjọba fi gbégbèsè àkín bẹ́ẹ̀.
A ó lọ́wọ́ gómìnà wa ọlọ́lá jùlọ, Ẹnjìnìà Ṣèyí Mákindé, Ọlọ́run á túbọ̀ ràn wọ́n lọ́wọ́.
Àṣẹ o.
Ọlọ́run á túbọ̀ jẹ́ kán gúnlẹ̀ ayọ̀.
Àṣẹ o, ẹ ṣé gan ni.
Ẹ ṣeun sà, ó dà sà.
Ó dà o. Ọkà lọ́dẹ̀ fi pè wá náà ní 08023687432. Olówù ni mo dákọ̀, Olówù, Olówù, bàbá wo Olówù ní ilẹ̀ Ẹ̀gbá.
Àti bàbá mi Olówu, Ọba Màkàmà Oyèlúdé, àwọn ni mo kí. Bàbá mi Ọba Màkàmà Oyèlúdé, àwọn ni mò ń kí. Òkèrò tẹ́ fi pè wá nù, òkèrò tẹ́ fi pè wá nù, 08023687432. Mi ò fẹ́ pẹ́ rárá rárá, mi ò fẹ́ pẹ́ lórí ètò rárá.
Èmi kì í lálẹ́ bí Ọ̀yọ́ òkú Àlàkẹ́ ọmọ kòkòràlú wọn ò bá mẹrin sí wọn ògbóhùn erin ni Ajísọlá ọmọ àjòwú yọkọ lẹ́nu.
Ẹ kú dédé àsìkò yìí o.
Adúgbò.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Amadu Bẹ́nàdì ló kọ́ mi láti Ọ̀yọ́ Aláàfin.
Láti ìlú Ọ̀yọ́ Aláàfin, bóòlù Ọ̀yọ́ ṣe ń rí lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ọ̀yọ́ ń dún yùngbàyùngbà ní.
Ẹ bá wa dá sétò.
Ọ̀yọ́ ní. Àkọ́kọ́ náà, bẹ́ẹ̀ bá ń kí gbogbo òlu, ẹ máa kí lè rú ọ náà.
Èrúwà, mo kí bàbá mi Elérúwà, mo kí gbogbo ilẹ̀ Ìbàràpá méjèèjì, Òdegbò, ara làǹlátẹ̀, ayé tẹ̀ ẹ́, Ìgàngàn. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Àbínú, àbínú, àbínú. Ẹ fẹ́ rí títí ìwé ẹ̀rí àti ọ̀pá tí wọ́n fún ọba wa, ọjọ́ wa lójú. Tó ó dùn mọ́ wa bẹ́ẹ̀, àwa mọ̀ kọ́ bọ́wọ́ pẹ̀lú gbogbo ẹ̀jẹ̀ wọ yékéyéké. Tó nítorí awuyewuye.
Mo kí bàbá mi o, Ọlọ́fin Àdìmúlà Oòdùà, ọba Adó-Odò náà. Ẹ ṣé gan ni, mò ń gbọ́ yín lọ.
Tó nítorí kí kálukú lè dáwọ́ lẹ̀, agbàgbé nìyí ti fẹ́ fún ẹ̀wọ̀n kí kálukú ó ti mọ ní kálukú lọ báyìí lè sọ yìí. Tó dandan ní kọ́ bọ́ gbogbo lọ́jọ́ oṣù ní fínífíní.
Bẹ́ẹ̀ ni.
Tó kò ní bàjẹ́ fún ètò.
Ẹ ṣé gan ni o, ẹ ṣé pọ̀, inú mi dùn, ẹ ṣé gan ni, ẹ ṣé pọ̀. Òkè ọ̀rọ̀ tẹ́ fi pè, tẹ́ fi dá sí ètò náà ní 08023687432, lẹ́ẹ̀kan sí 08023687432.
Òkú ọmọ atakajà rodò òkú Àlàkẹ́ kẹsàn sílẹ̀ àwọn ọ̀wá ẹni mọ́ Ajísọlá ọmọ àjòwú yọkọ lẹ́nu àgbààgbà kọ́bí máyẹn nísàlẹ̀ o. Ẹlẹ́sìn lẹ́yìn ọmọ hamu kóró hamu kẹrẹ̀ òjòwú ní kò lè wú yín mọ́ ìrìn bàbá ẹ̀yìn ní ìjòwú ọkọ òkú ọmọ atakajà rodò. Abọ́bakú ń bẹ lálẹ́ dé Ọ̀yọ́ oníkọ́ abọ́bakú dùn lóye ìjọ òkú abọ́bakú gbogbo ní nǹkan bí ìjogbo ọmọ bàtà bàtà nìkan àjìfà.
Ẹ kò sí tó fa ètò ń tà ń dáhùn náà ni ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ lórí wípé ǹjẹ́ kábíyèsí wa, ǹjẹ́ bí wọ́n ṣe ń sọ adá bẹ́ẹ̀ bí kábíyèsí ọ̀wọ́ ìpẹ̀bí wọ́n sì ti fọba jẹ làwa ń sọ fún wa pé ní tí ìjọba ṣe dá o, ìjọba ṣe ojúṣe tiwọn yín pé nígbà tí gbogbo ìlú ti tẹ́wọ́ gbà ọ́, tí wọ́n ti kéde rẹ̀ fún wa yín pé ìwọ ni àyàn, ìwọ ni fámú, tá a sì ti kéde rẹ̀, ìwé ẹ̀rí rẹ̀, ọ̀pá àṣẹ rẹ̀ o, ọ̀yá alẹ́lẹ́ ó di Ọ̀yọ́ wá lọ wọ ìpẹ̀bí o. Ẹ ló ẹ ti wọlé o, wọ́n ti wà lójú.
Àlùjọ.
Ẹ kú ètò, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Orúkọ tèmi ni Ọmọ Balógun Orówùsì láti ìlú London.
Tó ẹ bá wa dá sétò.
Mo fẹ́ kí yín pé a kú oríire tí ọba tuntun yìí ni o.
Oríire ńlá ni.
Ọmọdé náà fi jọba yìí, wọ́n á fi àgbàlagbà ló o.
Àṣẹ o, àṣẹ o.
Ìrùkẹ̀rẹ̀ wọn á dábẹ́rẹ́ o.
Àṣẹ o.
Lágbára Ọlọ́run. Ẹ̀dẹ̀ kó atótónu látọjọ́ yìí. Ẹ ṣe àdúpẹ́, àtúndúpẹ́ lọ́wọ́ tẹ̀yìn náà, olùkọ́ àgbà, ẹ ṣé, ààrẹ ìtàn.
Ọlọ́run ọba ni. Ẹ ṣé gan ni.
Iwájú iwájú lọ̀pá ibi tí gbogbo wọn máa rí sí o.
Àṣẹ o.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan. Bẹ́ẹ̀ ni, mo ti kí bàbá mi Ọba Òṣèmọ̀wé ti Oǹdó, mo ti kí ọba wa ní Oǹdó, mo kí bàbá wa lákùrẹ́ náà, mo sì kí bàbá wa Ọlọ́wọ̀. Mo wá forúkọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta, mo kí ọwá Ìdànrè, mo fi kí gbogbo lọ́balọ́ba ìpínlẹ̀ Oǹdó pátá. Mo ti kí wọn, mo ti kí wọn, mo ti kí wọn. 08023687432. Ẹnìkan ti wà ní ojú òpó, ẹnìkan ti wà lójú òpó.
Hello, bàbá.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Afọlábí Olúwaṣeun, mò ń pè láti Èdìdí.
Láti
ní Kwara State.
Láti bo lẹ pè ní?
Láti Èdìdí ní Kwara State.
Ẹ bá wa dá sétò.
Ẹ kú ètò, bàbá. Ọlọ́run máa fún yín ṣe, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o.
Àṣẹ o.
Lákọ̀ọ́kọ́, mo kí Aláàfin Owóadé Akeem, wọn á pẹ́ lórí ìtẹ́ o lágbára Ọlọ́run.
Àṣẹ o.
Nítorí Ọba àlúwa tẹ dárúkọ òru olóòrò.
Bẹ́ẹ̀ ni.
Fámìlì ìyá mi ní nílé òjòkó.
Allahu Akbar. Ẹgbọ́n lọ́n tóbi, Allahu Akbar. Ẹ̀yin Olúwa lógo, hallelujah, ògo.
Ẹ ṣeun bàbá, inú mi dùn gan, inú mi dùn gan. Torí ní gbogbo ìgbà tí wọ́n ń ṣe ọba olóòrùn tó ń ṣe ìwúyè, gbogbo àwọn mọ́mì mi láti Èkó, gbogbo àwọn fámìlì wa pátápátá ló wá láti ilé òjòkó. Àwọn náà máa gbọ́ báyìí. Ẹ ṣeun gan bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, ẹ fún ètò.
Ọlọ́run ló lọ pẹ́. Máa lọ sóòrò láìpẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Ń lọ sí òòrò torí pé ọ̀rẹ́ ni kábíyèsí ọba Aláàfin tí wọ́n fẹ́ gbadé àti olóòrò, ìdí tá a fi lọ sí òòrò nù.
Ẹ ṣeun gan bàbá.
Ẹ ṣé pọ̀.
A máa retí yín.
Ẹ ṣé gan ni, à ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Yes, sir.
Ẹ ṣé pọ̀. 08023687432 iná láàfin pé 08023687432 láàfin pé tá a fi bá wa dá sí ètò. Ẹ bẹ́ẹ̀ ṣe ń pè mí, etí mi ò di. Bẹ́ẹ̀ ṣe ń pè mí, etí mi ò di. Ìpè ní jápè, èrò pọ̀ lójú òpó. Bàbá mi Kọ́lá Olóòtú Mọ́gàjílẹ̀ Adésùn ọmọ Àdábánijà, bàbá òní bẹ́ẹ̀ ṣe ń pè mí, etí mi ò di. 08023687432, lẹ́ẹ̀kan sí 08023687432 lẹ́ẹ̀fi dá sí ètò. Èyí náà ẹ pè wọlé, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀, ká jọ dá sí ètò. Ẹnìkan ti wà lójú òpó, ẹnìkan ti wà lójú òpó. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Hello.
Ẹ ti wọlé, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Àtiwọlé, ẹ̀kí ẹ̀ka lẹ ẹ̀kí ètò.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Sàràfà bí lórúkọ tèmi látòkè.
Láti ìlú Èkó, ẹ bá wa dá sétò.
Láti ìlú Èkó. Ẹjọ́ àkọ́fẹ́ béèrè béèrè yẹn lápẹ́ má bínú.
À ń gbọ́ o.
Ẹ̀pẹ́ ọlọ́yọ̀ ní dàrú. Ọ̀nà jíjẹ́gbẹ́. Má bínú béèrè tí mo fẹ́ béèrè yìí o. Bí òye.
Tó bá ti di, ẹ má bínú, à ń ṣe àjọyọ̀ lọ́wọ́. Ẹ bá mọ̀ pé fẹ́ béèrè, ẹ lè pè mí lẹ́yìn ètò kẹ́ béèrè. Ẹlẹ́fẹ́ béèrè béèrè, à ń gbọ́. Ẹ má bínú béèrè tá à ń béèrè. Àsìkò ayọ̀ ọ̀tọ̀ tí ò bá ti ní í ṣe pẹ̀lú tá à ń ṣe lọ́wọ́, ẹ já jọ nítorí Ọlọ́run, ẹ já máa fọkàn bá wa lọ. Tá a bá ní béèrè, ẹ pè mí. Tó bá ṣe pé béèrè tẹ́ fẹ́ béèrè ní gbàgbà, ṣùgbọ́n à ń ṣe àjọyọ̀ lọ́wọ́ ní lọ́wọ́ báyìí, àjọyọ̀ là ń ṣe lọ́wọ́.
Ọmọ olókùn ẹṣin Ọ̀yọ́ ilé abọ́bakú àbíkú kan bí ẹni rebi ọmọ agúnyẹ́bami epo nílé oníkọ́ ọmọ ogun ọ̀la. Mo dúró, ọwọ́ mi ò tó sí, mo bẹ̀rẹ̀, ọwọ́ mi ò tó sí àwọn àgbààgbà àgbàkàn.
Hello.
Ẹ̀yin ló ní ká dá sí ètò.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Wàhídì Mábàdéjẹ láti Ìgbogbo.
Láti Ìgbogbo ní ìpínlẹ̀ Èkó, Ìgbogbo lẹ́gbẹ̀ẹ́ Kòròdú kọ́hún.
Bẹ́ẹ̀ ni sà.
Ó yá, bá wa dá sétò.
Inú mi dùn gan-an o. Máa jẹ́ ọba Aláàfin Ọ̀yọ́, ọmọ Ọ̀yọ́ náà lèmi náà, ṣùgbọ́n ó ti pẹ́ tí n ti lọlé.
Ẹ wà lé ọjọ́ tí kábíyèsí ọba gbadé, ẹ wà lé o.
Awálé o. Ok sà.
Ẹ ṣé gan ni.
Ìjọba máa gbadé.
Ẹ tí gbogbo ẹ̀ láàmú jẹ́ kẹ́ ẹ gbọ́ ọjọ́ tí wọ́n bá gbadé, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò kéde rẹ̀. Ẹ á gbọ́ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín o.
Ẹlòmíì tó ti wà lójú òpó, ẹlòmíì ti wà lójú òpó. Hello, ẹ ti wọlé o.
Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Orúkọ mi ni Àgbákẹ́ Ewoland, Chief RBW Mohammed láti Atlanta, Georgia ní Amẹ́ríkà.
Láti Atlanta, Georgia lamẹ́ríkà, bá wa dá sí ètò.
Ẹ̀sọ́ mo bí ṣe yọ̀ fún gbogbo ọmọ káàkó tó jíire. Ìdùnnú ńlá pọ̀ jẹ́ àti pàápàá jùlọ lórí tí gómìnà Mákindé ṣe, ó prove pé gbogbo ọ̀sọ̀nà fún ọmọ Yorùbá. Àdúpẹ́dúpẹ́, ọ̀nà pẹ́ wa, ọ̀nà pẹ́ wa pọ̀ lóríṣiríṣi. Èyí amọ́lé fún kábíyèsí o.
Àṣẹ o.
Àpẹẹrẹ o.
Àṣẹ o.
Wọn ní kẹ́hìn sí ìlú ní kẹ́hìn sí wọn o.
Àṣẹ o.
Gbogbo orí mẹ́rin ilẹ̀ Yorùbá àákéré oyè yìí.
Àṣẹ o.
Àkókò gbogbo àwọn ọmọ Yorùbá tó dẹ̀ wà lókè òkun náà wá kéré òkú délé à.
Àṣẹ o.
Ìgbé sóko.
Àṣẹ o.
Ojúlé tó pé kan náà àwọn àtàwọn nílùú òyìnbó ni wọ́n tún yàn. Kò ní dàbí ti ọba ìlú kan lẹ́gbẹ̀ẹ́ Ìbàdàn tí ò.
Lẹ́gbẹ̀ẹ́ kí lẹ pè lẹ́gbẹ̀ẹ́ Ìbàdàn? Ṣé Ìbàdàn nìkan nílùú míì tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀? Èwo ni lẹ́gbẹ̀ẹ́ Ìbàdàn? Màá yín jàyé tẹ́ ẹ sọ yín mọ̀mọ́ ìjàyé kó lórí fóònù ẹ ní bínú nínú olóyè mí mọ̀mọ́ ìjàyé. Èwo ni lẹ́gbẹ̀ẹ́ Ìbàdàn? Èwo ni lẹ́gbẹ̀ẹ́ Ìbàdàn? Ìlú Ìbàdàn nìkan ni, kò sílùú míì tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ni. Hello, ẹ ti wọlé o. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè. Ètò nìyẹn.
Adébáyọ̀ Musa ló kọ mi látàbújá.
Láti ìlú Àbújá tó ẹ bá wa dá ṣètò.
Bẹ́ẹ̀ ni, ẹ kú ètò bàbá.
Ẹ kú ètò.
Àsìkò àjọyọ̀.
Kọ́lọ̀ ń jẹ́ kẹ́yìn náà sọ pé ìlú kan lẹ́gbẹ̀ẹ́ Ìbàdàn, ẹ mọ̀ ń gbọ́rọ̀ yín.
Àtàbújá lèmi tí ń pè bàbá, à ń gbádùn yín o, Ọlọ́run jẹ́ pẹ́ fún alẹ́.
Àṣẹ o, àṣẹ o.
Pẹ́pẹ́pẹ́ o.
Àṣẹ o.
Àdúpẹ́, àdúpẹ́.
Àṣẹ o.
Inú wa dùn fún ti kábíyèsí tí gómìnà ṣẹ̀ṣẹ̀ bá wa yẹ, inú wa dùn o.
Ifá ló mú ọba, Ọ̀yọ́ ló mú ọba, Ifá sì jẹ́rìí rẹ̀. Ọ̀yọ́ mọ́ba, Ifá jẹ́rìí rẹ̀. Ẹ ṣé gan ni.
Tọ́ àwọn dúpẹ́ fọlọ́run.
Ẹ ṣé pọ̀.
Ọmọ ìlú Ìgbòho ni mí, ẹ̀dá kan ọdún àti
Ah, Ìgbòho, àmọ́ kí gbogbo àwa ọba wa nílùú Ìgbòho. Ẹ wọ́n ní mi ò kí bàbá wọ ọlọ́tà Ọ̀tà Àwórì ti Ọ̀tà náà, mo kí bàbá mi ọlọ́tà, gbogbo lọ́balọ́ba mo kí, ẹ má bínú o. Mo kí wa dé Fìtítì, mo kí wa dé Gbọ́ọ̀rà, mo kí wa gbogbo kíbi tá a sì lè máa gbọ́ mi. Mo kí wa, mo kí wa, mo kí wa gbogbo ibi tá a sì lè máa gbọ́ mi. Òǹkẹ̀rọ tá a fi dá sí ètò náà ní 08023687432. Iná ni òǹkẹ̀rọ tí a fi dá sí ètò.
Wọ́n ní kí n dọ̀bálẹ̀, mo dọ̀bálẹ̀ yẹ́kẹ́, gbogbo òsì ló wọ́dí ń lọ́wọ́, ìṣíwọ́dí ń lẹ́nu, oníkọ́ bálùkù ọmọ ogun ọ̀la. Ìgbà tí ṣe wọ́dí ń lọ́wọ́ wọ́dí ń lẹ́nu tán ni mo bá gbé ṣe tọ́jà àwọn òòrà, mo gbé ṣe tọ́jà.
Bẹ́ẹ̀ ni à ń ṣe àjọyọ̀. Bàbá ti gba ọ̀pá àṣẹ, wọ́n sì ti gba ìwé ẹ̀rí lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Yàtọ̀ sí ọ̀rọ̀ tí àwọn kan ṣe àhesọ rẹ̀ pé bàbá ò wọ ìpẹ̀bí, bàbá ó ṣẹ̀ṣẹ̀ lọ wọ ìpẹ̀bí báyìí. Ojúṣe tìjọba ni ìjọba ti ṣeun, ojúṣe ìjọba ni ìjọba ti ṣeun. Bàbá ó ṣẹ̀ṣẹ̀ wàá lọ wọ ìpẹ̀bí, wọ́n ṣẹ̀ṣẹ̀ wàá bẹ̀rẹ̀ ìpẹ̀bí. Ẹ rí i pé Aláàfin ò tí ì gbadé o, Aláàfin ìgbadé o. Ìjọba ṣe ojúṣe tiwọn. Ìjọba lè fún yẹn níwèé ẹ̀rí wípé a ti bu ọwọ́ lù ìwọ la yàn, ìwé ẹ̀rí ní ìwọ la láàfin. Wọ́n sì ti gbé ọ̀pá fún wọn. Wọ́n wà ẹsẹ̀ lọ bẹ̀rẹ̀ ìtọ́jẹ́ tiwa tiwa nílẹ̀ Yorùbá. Iná ní pé kí Aláàfin ó bẹ̀rẹ̀ ìpẹ̀bí rẹ̀. Táláàfin bá wá ti wọ ìpẹ̀bí, ìgbà tí Aláàfin ó bá dé adé tí wọ́n jáde sí wa, gbogbo èèyàn náà ni wọ́n ó rí ọba Aláàfin Ọ̀yọ́. Láwọn àárín kan bẹ, kò sẹ́nì kankan tí ó lè rí wọn. Nígbà wọn bá ti wá kúrò láwọn ìpele kan, àwọn èèyàn ó tún lè máa rí wọn. Ẹnìkan ti wà lójú òpè, ẹja gbé pè, ẹja gbé pè.
Àwọn ò jẹ.
Hello, ẹ ti wọlé o.
Ẹ kú ètò.
Ètò ní orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
A máa rí báwo ẹ pẹ́pẹ́pẹ́ fún wa o.
Àṣẹ o, àṣẹ o.
Ẹ̀ẹ́dẹ̀ kú ọjọ́ mẹ́ta. Àkúrẹ́ ni mo ti ń pè o.
Láti Àkúrẹ́, bàbá wa Déjì Àkúrẹ́ ńkọ́ o?
Àti àní bàbá ń bẹ láàfin o.
Ẹ bá wa dá sétò.
Adẹ̀kú oríire ti ìlú Ọ̀yọ́ o. Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ.
Mọ̀dé ọmọ Àtìbà.
Àti wọn kú oríire wa ti kú pálẹ̀ Yorùbá gbá kú oríire o.
Oríire ńlá ni o, oríire ńlá ni o.
Gbogbo ibi tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá bá kù sí, Ọlọ́run Olódùmarè àwọn aláṣepọ̀ á bá wa ṣe, Ọlọ́run á bá wa dá sí o.
Àṣẹ o, àṣẹ o. Ẹ ṣé gan ni.
Ìgbà ń lọ ní ìrọwọ́rọsẹ̀, gbogbo àbá ń lọ dáadáa o. Mo kí ẹ kú ètò.
Àṣẹ o. Àṣẹ o, ẹ ṣé gan ni.
Wọ́n ní ká tó jẹṣẹ́ àdọ̀bálẹ̀ ká nílé oníkọ́ fálùjó ọmọ okùn ọ̀là náà ni ọmọ akitọ̀ ẹ̀yà tọ̀ ẹ̀yà ṣàlejò. Ẹ̀kọ́ fọlọ́kùn ẹ̀sìn Ìbàdàn kó má bolókùn ẹ̀sìn Ọ̀yọ́ nínú jẹ́ mọ́. Èèyàn tí òkú bá kú ńlá mọ̀ lólókùn ẹran ọmọ bàtà.
Ẹnìkan dákọ̀ Ìbàdàn lẹ́ẹ̀kan tó sọ pé olókùn ẹ̀sìn Ìbàdàn kọ́mọ́ gbólókùn Ọ̀yọ́, olókùn ẹ̀sìn Ọ̀yọ́ nú jẹ́ mọ́. Ìwọ náà tó ń bá a bọ̀ bíi ti àgbà akin, ìwọ náà ń bá a bọ̀, ọ̀ ń bá a bọ̀, àṣejù ẹ̀ pọ̀.
Bàtà nìkan àjìfà. Ẹ ǹlẹ́ o.
À ń kí wa o, à ń kí wa káàkiri tìbútòrò àgbáyé. Bákan náà o, gbogbo àwa ọmọ Yorùbá, ẹ má jà bá ọba wa wá ọ̀tá o, ẹ má jà bá ọba wa wá ọ̀tá. Ọ̀rẹ́ ni ẹ jẹ́ ká bá ọba wa wá o, ọ̀rẹ́ ni ká bá ọba wa wá.
Aláàfin tó jẹ o, ẹ má jẹ́ ká bá wá ọ̀tá, ẹ jẹ́ ká bá wá ọ̀rẹ́ ni o. Ẹ má jẹ́ ká bá wá ọ̀tá. Ìkíní kan Aláàfin tó lọ, ìkíní kan Aláàfin tó ṣe o, Aláàfin tó tó la ní lọ́yọ̀ọ́. Ìdàgbàsókè ilẹ̀ Yorùbá, kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gbogbo lọ́balọ́ba. Ẹ má jẹ́ á fi nǹkan tí ò dáa pilẹ̀. Bàbá wa Aláàfin Ọ̀yọ́, ẹ má wá ọ̀tá o, ẹ má sì bọ́ba wa wá ọ̀tá. Ìlọsíwájú ìlú Ọ̀yọ́ àti ilẹ̀ Yorùbá lápapọ̀ ìlà wa ń fẹ́ o. Kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ìjọba, pẹ̀lú àwọn ọ̀tọ̀kùnú, àwọn bọ̀rọ̀kìnní, àwọn èèyàn ọmọ ojúlówó ọmọ òòtù káàkiri tìbútòrò àgbáyé, kí wọ́n sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú lọ́balọ́ba látòrí bàbá wa Ọ̀nìrìṣà ní Ilé Ifẹ̀. Ìfọwọ́sowọ́pọ̀ làwa ń wá. Àwa ò wọ́ta o, àwa ò bọ́ba wọ́ta o, ọ̀rẹ́ là ń bọ́ba wá o, ọ̀rẹ́ là ń bọ́ba wá. Ẹ jẹ́ ká ṣọ́ra o. Gbogbo tá a bá máa gbé, tá a bá máa gbé ìwé ẹ̀rí tí àwọn gómìnà ń fún àwọn ọba ìlú kọ̀ọ̀kan ni. Àpọ́nlé ń bẹ fáwọn ọba. Àwọn ọba ní gírèdì wípé tó lágbájá nígbà wáṣẹ̀ bó ṣe rí bó ṣe rí rè. Ẹ má jà bọ́ba kankan wá ọ̀tá. Èmi ò bọ́ba wọ́ta o. Ọ̀rẹ́ la ó máa ṣe, ọ̀rẹ́ la ó máa ṣe, àwa ò já mọ́ o, ọ̀rẹ́ la ó máa ṣe. Ọ̀rẹ́ ní gbogbo lọ́balọ́ba làwa ń fẹ́. Gbogbo àwọn olóṣèlú wa, gbogbo àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá, ọ̀rẹ́ ni ká ṣe o. Ebírúkọ mi ò fìgbà kan yí padà o. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn Olóyè Lájí Àbáàsì ni o. Títí ìgbà tá a tó pàdé, èmi á máa wí pé ejò kò ní rọ́ọ̀lù wèrè pé láyè kó dúró. Ire o, àkú oríire o.
Ọyá, ẹ jẹ́ ká kí wọn lálẹ́dí Ọ̀yọ́. A kì í rọ́bà fún lálẹ́dí Ọ̀yọ́. Ọyá, ẹja lọ rèé kálàfin. Ọmọ àjòwú yọkọ lẹ́nu abíkun tọ́tọ́ lẹ́yìn. Pàǹdùkú bìsóòlù. Ibi tó ti ní kólówó gbowó kí wọ́n fọ́ dá sọ́wọ́ rẹ̀ lẹ̀. Ṣé kó lè bá a dìjà, kó lè bá a dá kan ní, kọ́ba aládé ó lè ríhun jẹ ní. Ọ̀yọ́ máa láàfin òjò pàṣẹ kẹrẹmádé ọmọ Àtìbà. Babaláwo ló dé bá pé bí wọ́n bá kù ṣe rìnrìn rìn, bí wọ́n bá débi tí bílẹ̀ gbé yọ̀ wọ́n níjọ́sí, ó ní níbẹ̀ gan-an láàyè wọn. Ibi ilẹ̀ gbé yọ̀ wọ́n làwọn èèyàn ọ̀hún dúró sí. Ibẹ̀ lọ́yọ́ àkọ́kọ́ gbogbo ó tó jà níbẹ̀. Ogun ló jà lọ́yọ́ àkọ́kọ́, inú tó Ọ̀yọ́ àkọ́kọ́ ká. Ọ̀yọ́ tá a wà lóde òní, ìlànà fàgbọ́ ọ̀já níjọ́sí, ọba ló tún tẹ̀láyé àti ọba ọ̀bọ́kà àkàndó, Adéwìnbí òsákẹ́kẹ́, Adéwìnbí òkọ́ture, òbàbàjà tí gbogbo ọmọ ọba Ọ̀yọ́ ń kù. Èjì ọ̀bọ̀rọ̀ aládélẹ́yẹ Àkàndé, ọba jíjẹ́ èbó ṣèlérí, ọba tá.